Bẹ́ẹ̀ni wà bọ̀. Bẹ́ẹ̀ni wà bọ̀.
Orúkọ mi ni Mohammed Rahman Ajani pẹ̀lú àmì ìdánimọ̀ DYS 2024 0. Mo fẹ́ sun ìjálá Aré Ọdẹ.
Aré Ọdẹ.
Sáyà mọ̀dé balẹ̀ láàrin aṣọ, Pàpín mọ̀dé balẹ̀ láàrin fìlà. Ìlàsà gbogbo mọ̀dé lónìí balẹ̀ ọbẹ̀ nínú àgbo. Ọ̀kí tún ti dé o, ọba láàrin ẹyẹ. Olúbàdé ọba ìjò láàrin afàyàfà. Àjàní Alárè Jálá ọdẹ Ọ̀yọ́ Àtìbà lónìí làálàá olù àbùkù wà wù ní lọ́wọ́ bẹ̀ fún láyọ̀ fọyà fọyà. Ìbà ni ó kọ̀kọ́ jú kí n tó máa bá eré àníyàn lọ. Àìjókòjúbà ní músẹ́ pé ọmọ lóko. Ìbà lọ́wọ́ alájà tó ń tò gbówó. Ìbà lọ́wọ́ ẹlẹ́sìn tó ń te gan lẹ́sẹ̀. Bájígbẹ́nákú bá jákò àjùbà ẹ̀yọ̀kọ̀ àtètè tó bá jákò àṣìjúbà gbẹ̀. Ìbà lọ́wọ́ olódù tó máa rè akọ́dá ayé o. Akọ́dá ayé ọba lè nímọ̀lá. Akọ́dá ayé ọba lè wí lè ṣe. Ọba ṣèyí tó ṣòro lójú wa. Ọba tí ò ní ṣàṣìṣe, ọba tí ò ní sátidé, bẹ́ẹ̀ ni kò lọ́jọ́ ìsinmi. Ọba tó dá dúdú, ọba tó dá ènìyàn tó gbọ́n, òun ló ṣẹ̀dá ènìyàn tó gọ̀. Ọba tó ṣẹ̀dá aláǹgànná tí gbogbo èèyàn ń pè ní wèrè. Ìbà lọ́wọ́ ogun látàyè o. Ògún òní gbowó ẹ̀yìn láìkọ lọ́wọ́ gbogbo wa.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Ògún ọkọ mi kókó lódò àbàwọ̀n lọ̀lọ̀. Ògún dákun mọ́mọ́ bá mi jà o, n ò lówó ẹ̀bọ nílé o. Ògún onírè oníjà ò lé adìgìrìgìrì rẹ bí ìjà. Méje nìrè méje lògún. Ògún alára ìníjàjà o. Ògún onírè níjàgbò. Ògún kọlà níjẹ̀gbín. Ògún mọ́lámọ́lá níjẹ̀kú funfun. Ògún alápàtà nímú jẹran. Ojúmọ́ òní mọ́ kálápàtà kó mọ̀mọ́ pẹran. Ògún wàdòwàdò ẹja bòbí níjẹ. Ògún bá wa ṣe, bá wa ṣe, mọ̀mọ́ bá wa jà o. Ògún bá wa rẹ́,
mọ̀mọ́ bá wa jà.
Bá wa rẹ́,
Mọ̀mọ́ bá wa jà.
Bá wa rẹ́ o, mọ̀mọ́ bá wa jà o.
Ògún bá wa rẹ́, mọ̀mọ́ bá wa jà.
Bá wa rẹ́,
mọ̀mọ́ bá wa jà. Ògún bá wa rẹ́, mọ̀mọ́ bá wa jà o.
Ìjẹ́ ìgbà lọ́wọ́ àwọn láti ṣe ìjálá o. Wá wá ló kọ̀dẹ̀ ní ayé. Olúgbèdè ọdẹ ìlú ọ̀hún. Tántán ọdẹ ìlú Haúsá. Ògúnjìmí ọdẹ nílùú Ìkirè. Alápè tí ẹrí ọdẹ Gbógìlà. Àgùnbẹ́ ọdẹ ìlú Ìbàdàn. Towótowó ọdẹ ìlú Ìlọrin. Ìbà lọ́wọ́ ẹlẹ́sìn méjì ọdẹ. Ó kọ́ mi ní aré ìjàlá. Ìbà lọ́wọ́ màmá mi. Ọ̀jẹ́ ní wọn ọmọ akótí fi torí torí ọmọ akótí fi tìbọn tìbọn.
Káàbọ̀.
Àjàní rèé bí ẹni akànlére. Mo ké jálá bí ẹni tó kéwú. Mo mọ ìjálá mo ṣe wàlímọ̀. Ọdẹ tó pàkúnú gbá ìló kéwú já. Èyí ó pààrọ̀ gidigba ló ṣe wàlímọ̀ ọdẹ. Bí n bá wá ti pàkúnú gbá, bí n bá ti pààrọ̀ gidigba, sẹ́ni fi mí ṣe làdáni ni. Bọ́dẹ ṣe ríre o, èmi gan jọ ọdẹ ní àbì kan.
Bẹ́ẹ̀ni.
Àjàní Alárè Jálá ọdẹ Ọ̀yọ́ Àtìbà. Ẹ máa fi ìwé lọ orin, ẹ máa fi ìwé lọ. Òṣọ́ọ̀ṣì níyàwó Ògùn jẹ́. Wọ́n jọ dá ọdẹ sílẹ̀ ni, ṣùgbọ́n òun ò lè pẹran. Gbogbo ẹ̀yin ọkùnrin olójú kò mú ọ lọ. Lónìí n ó sọ jálá nìkan, n ó sọ tán ìjálá ẹ máa ń wò mí lọ́nà. Ẹ jẹ́ ṣọ́ra fóbìnrin o, ẹ jẹ́ ṣọ́ra fóbìnrin. Lódò ọkùnrin ẹ tẹ́tí lọ.
Ẹja ṣọ́ra fóbìnrin.
Lódò ọkùnrin ẹ tẹ́tí lọ o.
Ẹja ṣọ́ra fóbìnrin.
Lódò ọkùnrin ẹ tẹ́tí lọ.
Ẹja ṣọ́ra fóbìnrin.
Àní lọ́jọ́ kan mo jókòó níbi tí mo gbé tí tayò ní. Ṣàdédé ni mo róbìnrin ọ̀hún tó dára, ó rẹwà bí ọ̀lẹ̀lẹ̀ àwẹ̀. Mo pé mo fẹ́ lọ lè kọ̀ ní tí mo sọ fún ọ níbi tá a ti ń ṣeré wa.
Bẹ́ẹ̀ni,
Wọ́n ní Àjàní níbo ló tún lọ lójú mọ́mọ́ obìnrin.
Ìwọ ló tó bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni ó lè ṣe lánàá náà.
Mo kúkú ṣe bí èpè mo gbọ́, ṣe bí ajá tí ó sọnù kò ní gbọ́ fèrè Mo bá lọ lè bóbìnrin ọ̀hún, Ọlọ́run bá mi ṣe.
Ajá sáré náà.
Mo sì pàdé rẹ̀ lójú ọ̀nà.
Ojú mi ló ṣe.
Mo ló kọ kí ló ń jẹ́ sókọ rẹ fún mi níra báyìí gẹ̀ẹ́dì mi pé kí ló sọ.
Kí ló sọ?
Ó pé ìwà lẹ́wà lóko oúnjẹ o, àwọn ọ̀rẹ́ òun a sì mọ òun níwà. Èmi bá tún gbọ́ yìí tán, mo bá tún mórí ewì sétè yẹn bí mi bó ni mo ṣe sọ.
Bóò ló ṣe sọ?
Mo pé ìwà lẹ́wà o, ojúgun ege arẹwà lóbìnrin. Ẹni ọkùnrin pàdé tó bú sẹ́kún. Ó ní bẹ́ẹ̀ yóò jọ bẹ́ẹ̀ yóò jáde.
Jọ́kọ̀rin ajalè ni.
Kò ní ṣe lé bàbá tó gbé ọlọ́mọ. Ó níbi tó ń gbé kò sọ́kùnrin tó lè lọ bẹ̀ tí ó bọ̀. Mo ní padà mọ́ sọ bẹ́ẹ̀ mọ́. Ọdẹ ni mí, ọdẹ ni bàbá mi, mo sì lóògùn. Ọdẹ tí ò bá lóògùn tó bá kú re kò ní sùn rẹ bá ń sàmí ẹ̀.
Àṣẹ, àṣẹ.
Mo ní níbo ní ṣeré bàbá rẹ̀ gan-an lábàjọ ń lọ. Mo rìn ní ẹsẹ̀ bẹ́ẹ̀ gan-an o, ebi ń pa mí, inú mi gbogbo ojú mi ń ṣẹ́jú wáìwáì. Wọ́n á sọ pé ń lọ mọ́ o. Ó sọ pé àtìlẹ́nu omi ká tún máa kígbe òtútù ibi tó bá ń lọ, ibi tí mo bá ń lọ, àjọ máa lọ ni. Kí ló wá ṣẹlẹ̀ sí mi lọ́jọ́ òun ó máa sọ yòókù ó lọ́la. Ẹ jẹ́ á ṣọ́ra fóbìnrin o, ẹ jẹ́ á ṣọ́ra fóbìnrin. Gbogbo ọkùnrin ẹ tẹ́tí gbọ́.
Ẹ jẹ́ á ṣọ́ra fóbìnrin.
Gbogbo ọkùnrin ẹ tẹ́tí gbọ́ o.
Ẹ jẹ́ á ṣọ́ra fóbìnrin.
Gbogbo ọkùnrin ẹ tẹ́tí gbọ́.
Ẹ jẹ́ á ṣọ́ra fóbìnrin.
Ẹ jẹ́ á jọ máa fẹ́ra wa o.
Ẹ jẹ́ á jọ máa fẹ́ra wa.
Ẹ jẹ́ á jọ máa fẹ́ra wa o. Àtọ̀dẹ Ìbàdàn, àtọ̀dẹ Ọ̀yọ́.
Ẹ jẹ́ á jọ máa fẹ́ra wa.
Àtọ̀dẹ Ifẹ̀, àtọ̀dẹ Ọ̀yọ́ o.
Ẹ jẹ́ á jọ máa fẹ́ra wa.
Ẹ jẹ́ á jọ máa múra wa o.
Ẹ jẹ́ á jọ máa mọ́ra wa.
Àtọ̀dẹ Ìbàdàn, àtọ̀dẹ Ọ̀yọ́.
Ẹ jẹ́ á jọ máa múra wa.
Kọ́dẹ má ṣe kọ́dẹ jà o.
Kọ́dẹ má ṣe kọ́dẹ jà.
Kọ́dẹ má ṣe kọ́dẹ jà o. Kọ́dẹ má ṣe kọ́dẹ jà. Àtọ̀dẹ Ìbàdàn, àtọ̀dẹ Ọ̀yọ́ o.
Kọ́dẹ má ṣe kọ́dẹ jà.
Nílọlé láì kí bàbá mi. N ò ní lọlé láì kí bàbá mi. Bàbá mi ọmọ ọmọ mọ́tàlá ọmọ òye yìí ràn. Ọmọ yànmùyánmú sàlẹ̀ ọ̀fà tí ń ṣe fújàlá yìí lápá òòlé bàbá tó bí ń lọ́mọ. Ìyẹ̀wò ọ̀kìn. Ìyẹ̀wò ọ̀kìn ọlọ́fà làmí lápá. Ọlálọ́mí ọlọ́fà làmí lọ́bẹ̀. Ọ̀sẹ̀ làmí tó bá fẹ́ làmí mọ́jọ lójú rẹ̀ lápá mi. Alukoso ní sọlọ́fà èdèdè, alubẹ̀bẹ̀ ní sọlọ́fà ẹgbẹ̀fà, alukínyìnrìnbí ní sọlọ́fà ẹgbẹ̀ẹ́dógún, ọmọ ìjàgán ìjàgán èyí tán jà lọ́fà nílé ọ̀làlọ́mí ẹbí mi ojú ta ló ṣe, ó sojú kòkòrò nínú oko, ó sojú èdè láàlà, ìbá sojú olóko olóko ìbá làwọn ọmọ pínre láàárẹ̀ ìkan ò gbọ́dọ̀ jùkan bí kan bá jù kan nílé ọlọ́fà ògùn ní kó wọn. Ṣé bá ń gbé lọ́dẹ abẹ́ ní gbé lọ́dẹ?
Àgbẹ̀ lọ́dẹ.